Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ẹ̀yin èèyàn ìlú, a kí yín káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ ni abala tá a kán lù yìí, abala ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀dá Mẹ́sì ọmọ Ọdúnládé ó ti jáde lọ ké sí àlejò wa wọlé sílé agbára lọ́dọ̀ wa ní àlejò wa náà ti wà ní ìkàlẹ̀ torí kókó pàtàkì tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí iná la fi lọ ké sí àlejò wa yìí. Ọ̀dà kí n má fi àkókò ṣòfò torí ojú ọjọ́ ó ti ń súré tètè. Àlejò wa tòní ní amòfin Matthew Maruf Bada, tí ẹ mọ̀ pé òdú kì í ṣàìmọ̀ olóko lórí ètò yìí, torí ìdí tí a fi lọ pé àlejò lónìí, torí kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ńlá fi lọ ké sí wọn. Ó dáa, ẹ jẹ́ kí n máa ṣàfihàn ojú àlejò wa. Àlejò wa, kí n yẹ káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú lónìí o.
Ẹ ṣé olótùú, ẹ ṣé olótùú.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ẹ ṣé gan-an.
Ẹ sì káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé olótùú.
Gbogbo ẹ̀yin èèyàn, kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí tá a fi lọ ké sí àlejò ní òpin ìjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà wo ni òpin yóò dé bá ìjẹbánu, ká kówó lómi bíi kàlòkàlò, ká máa kówó lómi bíi ẹyin láìsí jò? Bá a bá ní parọ́ tanra wa jẹ, lójú ìwòran gbogbo àgbálá ayé, gbogbo àgbáyé ti mọ orílẹ̀-èdè Nàìjíríà lóníjẹbánu. Ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ níròyìn ẹ̀ tí ń jáde lórílẹ̀-èdè yìí lójoojúmọ́. Ṣùgbọ́n ètò wa ta kókó omi sétí aṣọ gbogbo èèyàn tí ń ṣe gbogbo èèyàn ní ààhín ń ní bí àwọn tó wà lẹ́nu iṣẹ́ ọba tí owó tó ti ń rá bá fẹ́ lákàtà wọn, pàápàá jùlọ àwọn tó ń fún ní political appointment tó jẹ́ owó sì gba àkàtà wọn gba orí ìgànnà fò lọ, tó jẹ́ pé àwọn agbófinró, àwọn ẹ̀ṣọ́ àjọ tí ń gbógun ti ìwà àjẹbánu tí wọ́n máa lé wọn kiri. Nígbà wo ni òpin yóò dé bá gbogbo àwọn ìwà búburú yìí lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo ìpèníjà tọmọ orílẹ̀‐èdè yìí ńlá kọjá? Èyí tá a fi lọ ké sí àlejò wa rèé o. Ó dà, àlejò wa, ọ̀rọ̀ rẹ nígboro ẹnu.
Ẹ ṣé olótùú. Nípa ohun tó ń ṣẹlẹ̀ nílùú, ọ̀rọ̀ pé ìjẹbánu,
ìkówó jẹ, kówó hagi, kówó pòórá, kéjò omi owó kọ́bọ̀ gbowó lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́ nǹkan ìtìjú fún wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó jẹ́ nǹkan ìtìjú fún àwọn aláṣẹ wa, àti pàápàá jùlọ ó jẹ́ nǹkan ìtìjú fún àwọn àjọ tó jẹ́ wípé ìjọba ti gbé kalẹ̀, tó jẹ́ pé ó lè máa káwọ́ àwọn oníjẹbánu kù. Ìyẹn ni wípé wọ́n fi wọ́n joyè àwòdì, wọn ò lè gbá díẹ̀.
Àwọn àjọ tí ń gbógun ti àparùtù owó.
Àwọn àjọ tí ń gbógun ti ìjẹkújẹ, ìjẹbánu owó ìlú àti àparùkùtù owó. Ṣùgbọ́n Nígbà tó kọ́kọ́ ń ṣẹlẹ̀, kéékèèké ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé a wò pé kò kàn mí, kò kàn ọ́, ṣùgbọ́n owó ìjọba ni. Ó dé àkókò kan tó jẹ́ pé àwọn ará ìlú wọn fojú wò wípé national cake ni. Ẹ mọ nǹkan tá ń pè ní national cake? Ìyẹn ni wípé wọ́n ṣe bu flour, bu ṣúgà, bu gbogbo nǹkan kan sínú ẹ̀, bá ṣe ṣe kéèkì kò kàn mí. A ṣáà rí i pé kéèkì wà níwájú ibi tá ti ń ṣe party. Tẹ́ bá lọ ibi tá ti ń ṣègbéyàwó àbí tá ń sọmọ lórúkọ, tán ṣe kéèkì, kò séèyàn tó fẹ́ máa bá ṣe ṣe kéèkì, kò séèyàn tó máa béèrè ìlú láfi ṣe kéèkì, ṣe ₦80,000 àbí ₦1,000. Gbogbo nǹkan táwọn èèyàn ní lọ́kàn ni pé ẹ ṣáà ti ọ̀bẹ bọnú kéèkì, ẹ bá wa gé.
Kábùtù kálukú fún un.
Kó àtọmọdé àtàgbà ká ṣáà jẹ kéèkì. Tábàyẹ̀ ti jẹ́ láàárín ìṣẹ́jú bíi 2, ẹ rí i pé kéèkì yẹn, ibi tó wà, láìpẹ́ jọjọ kéèkì ti lọlẹ̀. Ṣùgbọ́n àkókò àti ìgbà tán fi ṣe kéèkì yẹn, ó lè jẹ́ pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 ni. Bẹ́ẹ̀ gangan ló ṣe rí sọ̀rọ̀ àjẹbánu nílẹ̀ Nàìjíríà. Ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìyá, I think it's 2013 or late 2012, ẹnìkan ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Lawan Farouk. Wọ́n ló gba owó àbẹ̀tẹ́lẹ̀ $3 million lọ́wọ́ oníṣòwò kan.
Ọ̀tẹ́dọ́lá.
Ọ̀tẹ́dọ́lá. Asọ́ síwájú, asọ́ sẹ́yìn, Farouk jẹ́ ẹnìkan tó rò wípé Mr Integrity náà máa ń pè ní House of Rep. Integrity means àwa ilé o.
Olórúkọ rere.
Olórúkọ rere. Gbogbo èèyàn wá ń wo Farouk bí ẹni tó jẹ́ wípé ẹni tá a lè fi yangàn láwùjọ, láì mọ̀ wípé ibi tán gbé Farouk sí, kí náà dẹ̀ ní kí Farouk ṣe? Wọ́n ní kó bá wọn ṣiṣẹ́ lórí àwọn tó ń gba owó subsidy tá ń lọ ìjọba lọ́wọ́ kù, wípé tó bá jẹ́ pé náírà 10 ló yẹ kán gbà, wọ́n á sọ pé ₦20. Òun náà pe Farouk fún, láì mọ̀ pé Farouk fúnra ẹ̀ ó ti subsidize committee tán gbé sí. Fídíò tún jáde ńgbà yẹn. Àtẹ̀síwájú, wọ́n gbé lọ ilé ẹjọ́. Láìpẹ́ jọjọ iná sọ pé Farouk, wọ́n dá lẹ́wọ̀n ọdún 7. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kò tún pẹ́, wọ́n tún pe ẹnìkan tó jẹ́ pé mínísítà ń gbà kan láyé Jonathan. Wọ́n ló ra mọ́tò kan, ọkọ̀ bọ̀gìnì, ₦255 million. Ẹni náà ní Stella Oduah. Àwa tiẹ̀ rò pé ká máa jalè, ká máa kówó ìlú mi, ọkùnrin nìkan ló máa ń pa ẹ̀, nítorí pé ọkùnrin ó láyà díẹ̀. Ah, olórin kan dẹ̀ kọrin gbà kan, Shina Peter, ó ní 90% of corruption, they are caused by men, láì mọ̀ wípé àwọn obìnrin náà wọ́n ti tún Wọ́n ti tún gbé nǹkan fò gànà.
Wọ́n gbé nǹkan fò gànà.
Ó lóun ra mọ́tò ₦255 million, mọ́tò tó ń rà. A sọ síwájú, a sọ sẹ́yìn, gbogbo aráàlú sọ wípé ẹ gbaṣẹ́ lọ́wọ́ ẹ o, àmọ́ ibi tí ìyẹn tó tún wọ̀ lọ. Àwa tiẹ̀ rò pé àwọn olóṣèlú nìkan ni, láì mọ̀ wípé àwọn kan tún wà tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ wa, wọ́n wà nílé ìjọba, wọ́n ń bàjọba ṣe, wọ́n jó lórí ìlú. Lára wọn ní ẹnìkan tá à ń pè ní Erastus Akíngbọ́lá. Kò ilé ẹ̀, ibi tán bí sí òfin bẹ́ẹ̀ jìnnà síbi tá a wà ẹ̀, ọmọ ìlú Òkè Gbóǹbì báyìí ni. Wọ́n ní year 2012, wọ́n ló kó owó kan mì, about 47.1 billion
47.1 billion.
Láti ilé iṣẹ́ Intercontinental Bank. Ìdí nìyẹn tó jẹ́ pé ilé ìfowópamọ́ yẹn, Continental Bank, tó fi wọ gbódè ní. Òun náà ló wá jẹ́ wípé wọ́n ṣàṣe ṣe ṣe, ó di Access Bank tó jẹ́ pé wọ́n rà wọ́n. A kúrò lórí yẹn. In fact, níwájú onídàájọ́ Habib Abiru, ó tún gbónú gbóka wípé irọ́ náà pamọ́ òun, wípé òun ò ṣe apárùkùtù owó Owó kankan, owó ìlú.
owó kankan.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé, olóòtú, gbogbo owó tán kó mi tán kó jẹ yìí, ó dàbí omi kéékèèké tó ń ṣàn sínú odò ńlá ni. Owó onírú, owó aláta. Mo rántí ìgbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì, wọ́n ní ká Transcorp ń gbà yẹn, wọ́n ní ká ra stock exchange. Ara lóòótọ́, wọ́n sọ fún wa pé ká máa mówó pamọ́, kí n ṣe gbogbo owó la fi ń jẹun. Owó tí àwọn òbí mi fún mi gbà yẹn, I think Transcorp is around ₦14.50 tààrà nígbà yẹn. Mo tẹ̀ ní tí n bá lè ra bíi 1,000, 2,000, kó tó di pé màá dàgbà, owó yà ti lọ sókè.
Yóò ti bí sí i.
Dè ní ìyá àmọ́ bíi tí Transcorp wọ̀.
Kábíyèsí.
Àtẹni tó rà á, àtẹni tó tà á, àmọ́ bó ṣe rí.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìgbà kan tó wà tán tún ní pé ká ra stock exchange. A tún ra stock exchange ńgbà yẹn. Àwọn ilé ìfowópamọ́ kan wà tó jẹ́ pé mo rà ńgbà yẹn. Wọ́n á ṣàṣe, wọ́n ti mọ̀ pé tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á já owó ẹ̀ lọlẹ̀.
Wọ́n tà fún wa bóyá 36.8 kọ́bọ̀ ńgbà yẹn, ₦36 8 kọ́bọ̀. Ìgbà tó máa di ọ̀sẹ̀ 2 tó tẹ̀lé, wọ́n ní global meltdown, wọ́n bẹ̀rẹ̀ sí ní ta stock exchange yẹn ní ₦12. Láàárín ọ̀sẹ̀ kan, àwọn tó wà nílé ìfowópamọ́ àti kẹ́kẹ́ máa ra okòwò kiri, láàárín ọ̀sẹ̀ kan wọ́n dẹ̀ jèrè bíi 20, ₦25. Ẹ mọye millions of stock exchange rate tán ní. Ṣé mọ̀ pé ká máa kówó ìlú mi, ó ní oríṣiríṣi ọ̀nà tá ń gbà. Wọ́n láyé àtijọ́, wọ́n lè ní ẹ lọ ṣe ojú ọ̀nà, pópónà, ẹ kọ́lé, wọn ò ní kọ́. Ṣùgbọ́n sísìn ọpọ́n ti sún, ìlú ti change. Má ṣe ń kówó jẹ́ ń sìn, ó lè jẹ́ stock exchange or transfer of money or kàn ṣe kinní kan tó jẹ́ pé kò ní yé àwọn èèyàn. Kó tó di pé á wá yé wọn, ẹ̀yà ti fò. Lẹ́yìn náà, ní year 2013, between 2006 and 2013, ní Lai Mohammed tó jẹ́ minister for information, ó sọ̀rọ̀ kan. Ó ní àwọn 55 Nigerians, ó ní wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó tó jẹ́ pé is about ₦1.34 trillion láàrin ọdún 8, between 2006 and 2013. Ó ní àwọn 55 Nigeria, àwọn 65.
Ṣóṣì ní ẹ̀rí tó fi
Ó dárúkọ wọn, ó dárúkọ wọn. Ó ní àwọn 15 governors, ó ní wọ́n jí 146.84 billion, 15 governors, ex-governors. Ó ní four former ministers stole ₦7 billion.
Níbo ló ń ti rí àwọn àṣírí yìí lọ́wọ́?
Ṣe mọ̀ pé òun ni minister fún ètò ìgbòkègbodò, minister for information. Ó ní àwọn 12 former public servants, both federal and the state, they stole about 14 billion. Eight people in the banking industry stole about 524 billion. 11 businessmen allegedly stole 553 billion. Gbogbo owó yẹn wá di 1.3 trillion. 55 people. Kó tó di wípé minister for information jáde síta kó tó sọ orú ọ̀rọ̀ yẹn, kì í ṣe ọmọ primary six, kì í dẹ́ ń ṣe ọmọ tó jẹ́ pé kò mọ nǹkan tó ń sọ. Ó yè dè ní àgbọ̀n kankan. Lẹ́yìn náà, a tún wò ó síwájú, a wò ó sẹ́yìn, a sọ wípé ìjọba kan ni, ṣùgbọ́n ẹ já wo ìjọba ti Jonathan. Minister for petroleum ń gbà yẹn, Diezani, òun fúnra ẹ̀ ó jẹ́wọ́ wípé òun ṣe apárùkù owó Nàìjíríà 577 billion.
Ó fúnra rẹ̀ jẹ́wọ́?
Ó jẹ́wọ́.
Ojú òsì tì í.
Ó jẹ́wọ́ wípé 577 billion lòun ṣe báṣubàṣu, kan pè ní misappropriation lábẹ́ Jonathan.
Olódùmarè.
A sọ yẹn, inú bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé báwo ni ààrẹ wa ṣe lè máa wò kí obìnrin Diezani àbínú. Nígbà tá a máa dìbò ní 2015, a dìbò fún ìjọba APC, wípé ìjọba PDP, ó jọ bẹ́ẹ̀ ni pé orúkọ kejì tẹ́ ẹ ní òun ni ìkówójẹ ìkówómì, ẹ máa lọlé náà, ẹ lọ kọ́gbọ́n. Wọ́n wá dìbò fún ìjọba All Progressives Congress, APC, ní 2015. Ṣùgbọ́n awuyewuye tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí òun ni nípa ẹnìkan tá a mọ̀ sí Ahmed Idris. Ta náà ń pè ní Ahmed Idris? Ahmed Idris ni alákòóso àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa owó wa.
Olùṣírò owó àgbà.
Olùṣírò owó àgbà, accountant general. Accountant general yìí, ní oṣù tó kọjá lọ, oṣù karùn-ún, wọ́n ní pé ó ṣe apárùkù owó bílíọ̀nù lọ́nà 80, 80 billion.
₦80 billion.
Láìpẹ́ láì jìnnà yìí, àwọn àjọ tá a mọ̀ sí EFCC, wọ́n tún ṣe àfikún wípé ẹ wá o, bílíọ̀nù kan tó jẹ́ pé a ti tún wádìí ẹ̀, 90 bílíọ̀nù, 90 billion tuntun wà tó jẹ́ pé ó tún ṣe apá, ó wá di 170 billion. Gbogbo ọmọ Nàìjíríà tá a wà lórílẹ̀‐èdè yìí, gbogbo wa ò pé 150 million. Ìyẹn ni wípé tá bá ní ká máa pín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, everybody ó níye tá a máa gbà, because we are talking about billion. Nǹkan tá ń pè ní billion, tí ò bá yí àwọn arúgbó wa, àwọn àgbààgbà tó wà nílé, tó bá jẹ́ wípé 1 million, mílíọ̀nù kan lélẹ́yìí, ẹ máa kó ẹgbẹ̀rún kan, èkíní, èkejì, ìkẹta, ìkẹrin, títí di 1,000, òun ló máa di 1 billion.
Ẹ o.
Ẹnìkan dẹ̀ kó 80 places, 80, 80,
1 billion.
1 billion ìkíní.
Lọ́nà bíi 80.
80. Ìyẹn ni wípé nígbà tí mo wà gẹ́gẹ́ bí olùkọ̀wé àgbà nípa ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, education secretary, Ondo West Local Government, tá a bá tún ilé ìwé ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tá a tún ṣe, ká ra asbestos, ká ṣe ná, ká kùn, ká rẹ́ dáadáa, 40 million la fi ń ṣe.
Iléèwé kan?
Yes.
Sùkúù kan?
Sùkúù kan.
Kakọ láti bẹ̀rẹ̀.
Kì í ṣe yàrá kan o, ó lè jẹ́ yàrá mẹ́fà.
Sùkúù kan?
Bẹ́ẹ̀ ni.
₦40 million.
I tell you, àwọn kọ̀ǹpútà tá a Kì í ṣe billion.
Kì í ṣe 40 billion o.
Ìyẹn wá ní wípé ẹ mọ iye iléèwé tó ń bẹ lọ́wọ́ Ahmed Idris.
Káì.
Ìdí nìyẹn tó jẹ́ pé lẹ́yìn bí mo ṣe wá yìí, mi ì wọṣọ gẹ́gẹ́ bí agbẹjọ́rò, mi ò wọṣọ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó ní ọkọ̀ bọ̀gìnì àbí mo ti nílé. Ilé ayé ò ju báyìí lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, olóòtú, bẹ́ẹ̀ yín ṣe wà, aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, ó lè mọ́ ju 5,000 lọ, ₦5,000. Tí n bá kówó jẹ, mo lè sọ fún ẹni tó ń bá mi ránṣọ wípé aṣọ yìí, mo fẹ́ rán ní 500 million.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tí yóò tọ́ la máa kó sí i. Ó lè Tí ò ní láárí.
Àwọn tí ò ní láárí.
Ó lè sọ pé nǹkan tó wà láyà yín yẹn, button kékeré ẹyọ kan yẹn, òun fẹ́ lọ ra gold. Wọ́n lè sọ pé wọ́n fẹ́ ta gold yẹn ní 18 million, àwa fi mẹ́ta sí i. Ó lè sọ pé àwọn aṣọ kan wà tó ń pè ní bulletproof, mo lè bá yín wọ̀ sínú ẹ̀, nítorí tá a bá fẹ́ ta yín níbọn, kò ní wọlé. Olóòtú, ẹ jẹ́ ń sọ fún yín, kí ni èèyàn fẹ́ fi 80 billion ṣe nílé ayé? Tó bá jẹ́ wípé èèyàn wà tó kówó yẹn jẹ, tó sọ wípé owó yìí o, ẹ bá mi kó lẹ̀, ẹ jẹ́ kí n máa gba 2 2 million naira, 2 2 million naira lóṣooṣù, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó máa ju 50 ọdún kó tó gba 1 billion tán?
1 billion péré nu wo.
Yes, when you divide 1 billion by two, that is 500.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá divide by two, oṣù 12 ló wà lọ́dún. Ẹ divide by two, at least that is about 20 something years. Ó dẹ̀ kó 80 jẹ. Ìyẹn ni wípé aṣọ tó bá rà lóṣù yìí ọ̀ tó rà lóṣù tó kọjá, ò wọ̀ mọ́. Ó ra aṣọ ₦50,000. Ìyẹn ni wípé títí ọjọ́ ayé, o lè máa ra aṣọ yẹn for the next 50 years. So olóòtú, ẹ jẹ́ á wò ó, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti sọnù lórílẹ̀‐èdè yìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àkíyèsí mọ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àbójútó mọ́, tó jẹ́ pé ó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀. £3 million ná fún Awólọ́wọ̀ táwọn orílẹ̀-èdè Great Britain fún pé, "Awólọ́wọ̀, gba owó yìí, kí ló fẹ́ fi ṣe?" Awólọ́wọ̀ dẹ̀ rìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pé, "Ẹ wá, kí ni kí n fowó ṣe £3 million?" Ìgbà yẹn làwọn èèyàn sọ fún wípé, "Awólọ́wọ̀, owó yìí, lò ó fún ètò ẹ̀kọ́." Báwo mo ṣe lò ó fètò ẹ̀kọ́? Ìyẹn ni wípé ó lọ sílé àwọn ẹ̀kọ́ gíga yunifásitì wípé ẹni tó bá wà ní ìpele ìkẹta àti ìkẹrin, ẹ bá mi sanwó fún wọn. Ó ti san salary wọn lẹ̀ fún ọdún kan àti ọdún 2.
Awólọ́wọ̀.
Awólọ́wọ̀, ìgbà tó Ó sanwó oṣù wọn lẹ̀ wípé, "Ẹ gbà, tẹ́ bá ti ṣe tán o, tẹ́ ti gba sabuké yín, ẹ máa darí sínú oko, ẹ lọ bá mi ṣe olùkọ́ fáwọn ọmọ kéékèèké."
Ó san owó oṣù wọn lẹ̀.
Ìgbà ìtawólọ́wọ̀ san owó yìí náà ń pè ní First Empower. Nígbà tó wá san owó yẹn tán, àwọn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ láti kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì, wọ́n bẹ̀rẹ̀ sí di teachers ní primary school. Lára àwọn àfojúsùn wípé ẹ̀kọ́ ọ̀fẹ́, ibi tó lówó yẹn sí nìyẹn. Ṣùgbọ́n láyé ìsìn, tẹ́ bá ti mú ẹnìkan nílùú wípé wọ́n fi ṣe accountant general, attorney general, minister, ọba ìlú ẹ̀ lákọ́kọ́ pè é wípé, "Máa bọ̀, afẹ́fẹ́ ẹ joyè bọ́ba jírò, bọ́ba náwó." Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń ṣe wá ń jàǹbá. Òun ló jẹ́ wípé tẹ́nìkan bá ti kówó jẹ ń sìn, ẹ máa rí tó bá ń lọ ilé ẹjọ́, á wá kó crutches, á kó sápá, á lóun ò lè rìn mọ́, á bẹ̀rẹ̀ sí máa parọ́ àbáàdì, á lórí ń du òun, orí òdùn gbà tó ń kówó jẹ. Á sọ pé òun fẹ́ lọ lú òyìnbó.
Wọ́n fẹ́ lọ gbàtọ́jú.
Òun fẹ́ lọ gbà. Ṣé kì í ṣe ìtìjú? Ìwọ ní ilé orílẹ̀-èdè, o ò gbà tọ́jú lórílẹ̀-èdè, ó wá sọ pé òun lọ lú òyìnbó. Owó tó yẹ ká fi kọ́ ilé ìwòsàn, ilé ìwé, ojú ọ̀nà tó jágara, òun lẹ́yìn kó jẹ nìkan, tẹ́ wá ń ra estate kiri, tẹ́ wá ń ba orílẹ̀-èdè jẹ́. Àmọ̀ràn mi fún àwọn èèyàn ni wípé bá bẹ́ bó ṣe wù kó rí, àwọn tó ń kówó jẹ lórílẹ̀-èdè, ẹ má sowọ́pọ̀ papọ̀ pẹ̀lú wọn. Ẹ já máa sọ, ẹ já máa wí.
Ẹ àlejò mi, ojú ò ní tì yín. Ẹ sì kú ńlá tẹ̀ nǹkan.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ọ̀pọ̀ àlàyé.
Ẹ̀yin èèyàn tí ń pè wá, láǹfààní àti gbé ìpè yín lórí ètò yìí. Ẹ̀yin bẹ́ẹ̀ bá ní nǹkan tí fẹ́ bá wa sọ, ẹ̀yin lè pè wá lẹ́yìn tá a bá parí ètò yìí tán, àbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ text message kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa. Àjọṣepọ̀ wò ní bàjẹ́ o. Àlejò wa, ẹ̀kú ńlá tẹ̀ nǹkan.
Ẹ ṣe, olóòtú.
Ó dáa, nígbà tí ẹ̀ ń ṣàlàyé, tẹ̀ ń yànnàná àwọn ìjẹbánu tó ti wáyé sẹ́yìn lólẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà, lára àwọn tí ẹ tọ́ka sí, ẹni Baba Lai Mohammed, èyàn Alhaji Lai Mohammed, mínísítà fún ètò ìròyìn lólẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà, wọn àṣà ẹ ló ka àwọn 56 kan jáde.
55.
55.
Nigerians.
Wípé wọ́n pín owó tùlùtùlù, owó tó lé ní tírílíọ̀nù náírà kan tán pín mára wọn lọ́wọ́.
1.34 trillion.
Irú àwọn tán dárúkọ wọn, ìgbésẹ̀ wo níjọba gbélé wọn lórí? Ǹjẹ́ ìjọba tiẹ̀ pè wọ́n lẹ́jọ́? Ǹjẹ́ ó tiẹ̀ pè wọ́n kán wá sọ tẹnu wọn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ilé ẹjọ́ dá wọn lẹ́bi? Tán bá wá jẹ̀bi ilé ẹjọ́, irú ìdájọ́ wo ni ilé ẹjọ́ ṣe fún wọn?
Ah, ẹ ṣe, olóòtú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé àwọn àjọ kan wà tó jẹ́ pé ìjọba gbé kalẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ wípé mo kan sára sí olórí orílẹ̀-èdè wa ìjẹta àbí ìjẹrin, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá.
Ààrẹ ìjarun.
Ní year 2000, September 29, ó dá àjọ kan lẹ̀ tán pè ní ICPC, Independent Corrupt Practice and Other Related Offences Commission. Ó tún dá àjọ kan lẹ̀ ní 2003, èyí tí a mọ̀ sí EFCC. Àwọn àjọ yìí ló máa ń jà nípa ìjẹbánu, ìkówó ìlú mi. Ìjẹ́ mọ̀ wípé àwọn àjọ yìí, wọ́n ní àwọn agbẹjọ́rò tiwọn? We call them internal solicitor, internal lawyers. Ìgbà míì wọ́n á tún gba àwọn tó jẹ́ wípé agbẹjọ́rò níta kájọ sowọ́ papọ̀.
Owó tún gbà wọ́n mọ́ra wọn.
Wọ́n tún gbà wọ́n mọ́ra. Ṣùgbọ́n àwọn tó kówó ìlú ní pọ́npọ́ yìí, wọ́n ti lu owó ìlú ní pọ́npọ́, wọ́n ní owó, wọ́n lókìkí, wọ́n ní àwọn èèyàn tó jẹ́ pé ó lè ràn wọ́n lọ́wọ́. Wọ́n á wá lọ gba àwọn tó jẹ́ wípé senior advocate.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì làwọn náà.
Ní gbogbo wọn. Ìgbà tán bá wá gbà tán, wọ́n á wá bẹ̀rẹ̀ ẹjọ́, wọ́n á lọ ilé ẹjọ́. Àwọn nǹkan wà tá a máa ń pè ní technicalities nínú òfin tó jẹ́ wípé technicalities yẹn á ti wá borí nǹkan tá à ń pè ní ìdájọ́ òdodo gangan. There wouldn't be any justice again. Technicality in the sense that tí òfin bá sọ wípé owó tó wà nílẹ̀ tó kó mi, kófin sọ wípé tẹ́ bá fẹ́ pe ẹnìkan lẹ́jọ́ láàárín bí oṣù 6, ẹ gbọ́dọ̀ pè é lẹ́jọ́. Tẹ́ bá ti file bóyá charge yín pé ẹ gbọ́dọ̀ fún ní ìwé ìpẹ̀jọ́, ẹni yẹn lè sá lọ ìlú òyìnbó, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni o.
Bí àpẹẹrẹ.
Ó lè sá lọ ìlú òyìnbó or kó lọ farapamọ́ síbì kan, kó lọ farajìn. Ẹ wá wà láàárín oṣù 6, tó jẹ́ wípé gbogbo ìgbà yẹn ìwé ẹjọ́ tẹ́ ẹ pè á wá expire mọ́ yín lọ́wọ́, kò ní lófin inú. Lẹ́yìn náà, òfin lè sọ wípé tó bá ti jẹ́ wípé ó expire, ẹ lè lọ kẹ́ tún padà lọ túnṣe, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni o, because there is no time bound for criminal.
Bí àpẹẹrẹ.
Ìgbàkigbà lẹ lè wá, ṣùgbọ́n mo kàn ń sọ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni.
Bí àpẹẹrẹ.
Gbogbo ìgbà yẹn ni àwọn ẹni tá máa lò láti bá ìjọba jà. Wọ́n á máa fi owó ìjọba, wọ́n máa fi bá ìjọba jà. Ìgbà tó bá wá yá, tó bá jẹ́ ẹlòmíì tó jẹ́ pé kò ní àǹfààní àbí Ọlọ́run tó fẹ́ mú ni, wọ́n á wá ṣèdájọ́ fún un. Lẹ́yìn tá a bá tún wá ṣèdájọ́ ní gómìnà kan àbí ààrẹ tó bá jẹ́ ọ̀rẹ́ nǹkan ti ṣèdájọ́ fún lásán wípé ẹni tẹ́ ẹ ta dá lẹ́jọ́ oṣù 3, ọdún kan sẹ́yìn, ó jẹ́ bẹ́ẹ̀ ni pé ó ti ronú pìwàdà nínú ọgbà tó wọ̀n, mo dá mo filẹ̀.
Dá sílẹ̀.
Mo dá sílẹ̀, mo dáríjì í. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Festus Keyamo, ìgbà kan làwọn EFCC gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn kó bá wọn ṣẹjọ́. Ẹni tí Festus Keyamo tó convict tán dá lẹ́jọ́ ló padà wá tó wá di ọ̀gá Festus Keyamo Lórílẹ̀‐èdè yìí.
lórílẹ̀‐èdè yìí.
Ó wá di wípé ìwọ tí o rán lẹ́wọ̀n ni nígbà tán ti dáríjì. So àwọn nǹkan báyìí ló jẹ́ wípé it send signal to our moral value. Ó ń jẹ́ kí àwa tó ta rò wípé a lè tún orílẹ̀-èdè ṣe pé ìjẹ́ ìrètí wà bí?
Kábíyèsí.
Àbí ká máa wò pé ilé ẹjọ́ níbo lẹ wá, níbo lẹ gbé dúró? Àbí ká máa gbé àwọn tó jẹ́ pé wọ́n kówó ìlú jẹ, ká máa kó wọn bọ̀ ní court, Kó jẹ́ wípé ẹ wá máa béèrè lọ́wọ́ ara yín pé ǹjẹ́ ilé ló ti ń bọ̀ ni àbí ìlú òyìnbó ni, nígbà tó jẹ́ wípé àwọn tó ń ṣètọ́jú ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, special treatment náà ń fún. Ìgbà tó ń bọ̀ pàápàá, tí ẹlòmíì tó bá wo pé ẹjọ́ èló léwó tẹ kó jẹ tán, sọ pé 5 billion, á ní 5 billion, wọ́n máa fojú olóríire wò ó nítorí owó tó kó jẹ.
Olóríire lọ sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, a kó gbogbo àwọn ará ìlú, àwọn tí ò níṣẹ́ ládùúgbò, àwọn tí ò níṣẹ́ lágbègbè, ó lè fún wọn 10,000 kó tó fún èèyàn 100. Àwọn náà ló máa gbé nǹkan tá máa gbé dání, placard tá máa gbé dání ní ilé ẹjọ́ pé ẹ túlẹ̀ o, èèyàn wa ní o, olóríire ní o, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ṣá, nǹkan tí èmi fẹ́ sọ ni wípé ìjọba tá a ní lóde yìí, ẹ jẹ́ á gbárùkù ti ìgbógun ti ìjẹbánu, ẹ jẹ́ á gbárùkù ti ìgbógun ti ìjẹbánu. Tó bá ṣeé ṣe, ẹni tó bá ti kó àwọn owó kan jẹ, bóyá ó ti ń kọjá bíi 1-2 billion, ẹ jẹ́ á gbé sẹ́wọ̀n gbére.
Àlejò wa, ẹ jẹ́ n béèrè báyìí, ọmọ Ọdúnládé, ó rí i pé mo tún ìjókòó mi, mo tún jókòó dáadáa, torí ẹ̀rù ń bà mí pẹ̀lú gbogbo àwọn àlàyé tá à ń gbọ́ yìí.
Kódà ó
Amòfin wa, ẹ jẹ́ n béèrè báyìí, pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe kalẹ̀ nípa tẹ́kíníkà tó wà ní ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣé bí wọ́n sọ wípé amúnimóògùn ní ìjọba, ṣé wọ́n sọ pé amúnimóyè níjọba, kí ló dé tó bá jẹ́ pé àwọn tí ìjọba ní lọ́kàn láti bájà gan-an tí wọ́n èyí sábà bọ́, tó jẹ́ pé àwọn tí ìjọba bá ti fojú sọ pé àbá ọjà àbá ọdẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò, kí ló dé tó jẹ́ pé lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn ìwọ̀n ìbọ́, gbogbo ọ̀nà níjọba gbà bá wọn jà, tí ò bá rán àwọn ẹ̀ṣọ́ aláàbò kan lọ ka mọ́lé lóru, kán fìbọn pa àwọn èèyàn ńbẹ̀, kán fọ́ orí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀, tí àwọn bá ṣe yùn, onírúurú ọ̀nà níjọba ń gbà bá àwọn èèyàn tó fẹ́ bá jà, tó ń bá wọn jáde pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò, kí ló dé tó jẹ́ pé àwọn kan máa ń bọ́ nínú jàun lákàtà ìjọba? Torí nígbà tá a sọ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó ní àwọn technicality kan tó jẹ́ pé ẹ̀yìn rẹ̀yìn náà, àwọn tó ń pè lẹ́jọ́ wọn padà bọ̀ náà ni. Ṣùgbọ́n àwọn kan tó jẹ́ pé ìjọba ọ̀fẹ́ bá jà, tó jẹ́ pé tó gún tó gún tó gún tó gún tíjà tíjà ni wọ́n fi bá wọn jà.
Ẹ ṣé, olóòtú. Àwọn èèbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé "Who plays the pipers dictate the tune." Àwa Yorùbá máa ń sọ wípé ẹni ń gbé gángan dání ló máa ń darí ohun tó máa ń jáde nínú gángan. Lórí ẹ̀rí tá a wà, apá ibi tá a wà ẹ̀ ní apá àwọn èèyàn aláwọ̀ dúdú, ẹnì kọ̀ọ̀kan la máa ń rí gẹ́gẹ́ bí alágbára. Ètò òṣèlú wa, ìgbékalẹ̀ ìjọba ò lágbára. Individual la máa ń develop. Ẹnìkan ẹ̀ máa pè lórúkọ Jagunmólú kìnìkan kìnìkan, ṣùgbọ́n kò dàbí àwọn orílẹ̀-èdè gẹ́gẹ́ bí France, Great Britain, Germany, àwọn tó jẹ́ wípé wọ́n ní ètò àgbékalẹ̀ ìlú, great institution, tó jẹ́ wípé tó bá jẹ́ pé ààrẹ wọn ló ṣe àṣemáṣe, ẹ̀wọ̀n tí ààrẹ máa lọ, òun náà ni
aráàlú máa lọ.
Aráàlú ni mẹ̀kúnnù máa lọ. Ìyẹn nǹkan fún orílẹ̀-èdè tá a wà yìí. And ó tún wá jẹ́ àwọn ọ̀nà kan tó jẹ́ wípé ó ṣòro fún wa nípa pé ẹ já fún àwọn ìjọba ìpínlẹ̀ ní ọlọ́pàá tiwọn ló ń dá wa dúró dè níbi tá a wà yìí, nítorí pé wọ́n ti wò wípé tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ bá wà lọ́wọ́ àwọn gómìnà, á bóyá màmá tó ń ta ata ó wá bínú sí ìyàwó gómìnà, tó bá ti bínú sí i, á kàn pé commissioner of police ni, ẹ lọ bá mi gbé. Ìyẹn ni wípé àìtí ní àbí kò tí ì sí ìdàgbàsókè débi wípé ká ṣe ohun tó tọ́ nípa ìgbésẹ̀ ìlú. Ẹni tó bá ń bá gọ́ọ̀mẹ̀ntì jà nìkan ló ń jọ wípé àwọn àjọ tán dákalẹ̀ ló máa ń bájà.
Ẹ ṣe ojú òní tí ìyẹn àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ nílẹ̀ tí ń gbọ́ yìí o. Ìgbà tí ìjẹbánu tí òpin yóò dé bá lórílẹ̀‐èdè Nàìjíríà ní kókó tí àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù lórí ètò lónìí. Ẹ sì ti gbọ́, ọmọ Ọdúnládé, sẹ́rù máa bọ̀ báyìí pẹ̀lú gbogbo ohun tá à ń gbọ́ yìí.
Kódà ẹ wò Oríṣiríṣi.
Ẹyọ orí kan, orí kan ṣoṣo tí yóò sì kó owó tí ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí yóò fi ṣoríire, tí yóò sì kó mi, tí wọ́n sì fa kéèsì títí tí yóò sì ní rójú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ à ń bọ̀ ná. Bàbá dé látòkè lọ́hùn-ún, àlejò wa wọn ó tẹ̀wájú àlàyé òun.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà. Abala tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, òun náà ní abala tí a ṣe wà níbi tí àlejò wa tí wọ́n ti mọ wá yànnàná ọ̀rọ̀ látàtàárọ̀. Bàbá JP kò ṣe kí ni ó léka kì ó pakasọ.
Tó gbomi mu.
Ó gbomi mu. Oríṣiríṣi ìbéèrè tí ẹ pọ̀ tó wà nínú nǹkan, ìbéèrè náà pọ̀ tó wà ní àlejò wa ní 2015, bàbá JP, tí mo bá rántí, wọ́n ní ara àwọn tó ṣe òṣèlú nígbà kan, Diezani, ó ṣe bẹ́ẹ̀.
Ẹ Madueke.
Ẹ Madueke ẹ o, ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbowó tùlùtùlù tó ṣe bẹ́ẹ̀ tó gbòdì pé ó jápa àárín ní orílẹ̀-èdè wa mọ́. Ẹ tó wọ́n pé ọwọ́ ìjọba ò mú a lè mọ̀ pé oríṣiríṣi ló wà pé a ní àwọn ọlọ́pàá tẹ́ pé tó jẹ́ táwọn pè ní àwọn international police.
Àwọn Interpol.
Òun tẹ́ pé a lè fi mú ẹni tí ó rúfin tàbí táwọn pé tó gbé owó mì. Kí àlejò wa, kí ni a lè sọ sí yẹn pé kí ló dé tí ọwọ́ ò ti fi bá?
Madueke, látìgbà tó ti kú lólẹ̀dẹ̀ Nàìjíríà lọ́dún 2015 tó ti kú lópò pẹ̀lú gbogbo owó tán ló kó jẹ nígbà kan, wọ́n ní ilé ẹjọ́ gbẹ́sẹ̀ lé àwọn ẹ̀gbà ọrùn bíi $40 million, kọ́mú tán fi ń kọ́yàn bíi $12 million, àtàwọn owó bìtìbìtì gbogbo. Ó sì ti sá lọ látìgbà náà, wọn ò rí gbé wá orílẹ̀-èdè Nàìjíríà dòní láti wá jẹ́jọ́. Kí lẹ rò pó fà á?
Ẹ ṣe, olótùn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé téèyàn bá ń jalè, a máa ní àwọn tó máa kọ́ lọ́gbọ́n tó jẹ́ wípé ibi tí ò mọ̀ náà máa sọ fún. Even tó bá dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé ó fẹ́ kọ statement, wọ́n lè sọ pé nǹkan báyìí ni kò kọ, kọ báyìí, kọ báyìí. Ìdí lára àwọn ìdí tí ọwọ́ ò ṣe bá Diezani láti ìgbà yẹn títí di àkókò tá a wà yìí, lọ́gbọ́n tí Diezani tó sá lọ ìlú èbó, ohun àkọ́kọ́ tó kọ́ ṣe ni pé ó lọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tó jẹ́ pé ó tan gbogbo wa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà yẹn, tó sọ wípé òun ní nǹkan tán ń pè ní kánsà.
Ẹ̀yà àrùn jẹjẹrẹ.
Àrùn jẹjẹrẹ tán fa lórí gbogbo èèyàn, àtọkùnrin àtobìnrin wa ń káàánú fún láì mọ̀ wípé ẹ̀tàn ayé òun ọ̀run ni. Ohun àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn náà, ẹni tó bá ṣe nǹkan bẹ́yẹn sọ wípé ẹ má bínú, èmi ò mọ̀, mo rò pé òótọ́ ni. A kúrò lórí yẹn. Wọ́n tún kọ́ lọ́gbọ́n míì wípé tó bá jẹ́ wípé o ò lè lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kó o wọnú ọkàn ọmọ Nàìjíríà kan bá lè káàánú ẹ pé torí pé o láìsàn, o ò ṣe lo ọgbọ́n míì. Wọ́n tún kọ́, wọ́n ń pè ìlú kan ní Dominican Republic.
Bẹ́ẹ̀ ni.
Ìlú yìí ni Diezani ń lọ. Ìlú yìí dẹ̀ lélẹ́yìí, mi ò mọ nǹkan tó lè ṣe tó burú jù láyé, tó o bá ti lè fi iye owó báyìí báyìí sínú ètò ìṣúná ìlú yẹn, wọ́n á fún ẹ ní kan tán pè ní citizenship.
Ẹ o. Ó dọmọ onílẹ̀.
Ó dọmọ onílẹ̀. Tó bá dẹ̀ ti dọmọ onílẹ̀ yẹn ni wípé kò séèyàn tó lè wá lù yẹn kó wá gbé ọ pápá. Òun ni Diezani ń ṣe.
Ilẹ̀ ayé nílùú wa.
Lọ Dominican Republic, tẹ́ bá ṣàṣẹ, òun ni Diezani ń ṣe tó jẹ́ wípé ó lọ sórílẹ̀-èdè yìí, tó lọ di ọmọ onílùú, olùgbèlú. Ó wá ṣòro fún orílẹ̀-èdè wa láti mú. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan tó jẹ́ wípé ìkẹta, àwọn Yorùbá wọn bọ̀, wọ́n máa ń sọ wípé ẹni tó jalè lájà kékeré ní tiẹ̀.
Wọ́n ní kì í ṣolè.
Ẹni tó wá gbà á, òun gangan ló lè. Àwọn orílẹ̀-èdè òkèèrè wọ́n wà lára àwọn ìdìnà ìdíwọ́ tí ò jẹ́ kí orílẹ̀-èdè aláwọ̀ dúdú kan gòkè àgbà. Ẹnìkan bẹ nílùú wa, ó kówó, ó lọ kó sí báǹkì yín, ẹgbàá ẹ fi ń ṣèrò ètò ọrọ̀ ajé yín. Ẹ wá ń sọ wípé ẹni náà pé olè ní, ta ló gbà á lẹ̀? Lára àwọn ìlú tá a rí làwọn Switzerland, ó ní iye owó late President General Sani Abacha tó jẹ́ wípé ó sì ń wọlé wá.
Sani Abacha.
Nígbà tó ń kówó yẹn wá yẹn lẹ̀ ń sọ wípé Sani Abacha ń pààyàn o, Sani Abacha ń ṣe nǹkan, ó ń kówó ìlú jẹ, ẹ̀dẹ̀ ń gbowó yẹn. Tá bá kówó ìlú lọ sókè òrè, táwọn òkèèrè sọ wípé kò sáyè, ẹjọ́ tí a tún kó lọ lọ́la.
Láyé.
Ẹ ṣe rò pé ẹ ṣe rò pé ó sì rọrùn, àlejò wa, ẹ ṣe rò pé ó rọrùn kí ẹnìkan máa kówó bọ̀ láti ìlú rẹ̀ pé wọ́n á fi owó mi pamọ́ síbí o, kórílẹ̀-èdè sọ pé òun ò gbà? Ṣe rò pé ó rọrùn?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo mọ̀ tèmi kà, Ni wípé ẹni tó bá máa jẹ́ olórí orílẹ̀-èdè, ó gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Tó o bá ti níbẹ̀rù Ọlọ́run, kò sí nǹkan tó ń wá nípò. Ohun àkọ́kọ́ nìyẹn. Èkejì dẹ̀ ni wípé ìgbàkigbà tí ìṣòro bá dé àti ìdojúkọ, àwọn ẹ̀kọ́ tó o ti ní sẹ́yìn ló máa lò ní dédé àkókò yẹn. Ìyẹn ni wípé orílẹ̀-èdè tó bá bẹ̀rù Ọlọ́run, orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ní ìtàn ní ojútì, kò yẹ kán gbà á. Ṣebí Amẹ́ríkà máa ń sọ gbogbo gbà pé wọn ò ní ta nǹkan ìjà fún ìlú nítorí pé wọn ò ní bẹ̀rù Ọlọ́run nípa bá ṣe ń lo nǹkan ìjà wọn. Bákan náà ló ṣe yẹ kán ṣe nípa ọ̀rọ̀ owó.
Ẹ jẹ́ kí n béèrè báyìí lẹ́jọ́ wa. Nnamdi Kanu, ẹ̀sùn ọ̀daràn náà fi kàn án. Ó sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà kan, ṣùgbọ́n lọ́nà kan àbí òmíì, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà rè mú o. Wọ́n gbé lódidi láti orílẹ̀‐èdè Kenya, wọ́n gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà ni. Sunday Igboho, àlépa àlékú níjọba orílẹ̀‐èdè Nàìjíríà lè tí sá lọ síbi tí wọ́n ká a mọ́. Kí ló wáá dé tó jẹ́ pé irú àwọn Diezani yìí, látọdún 2015, ìjọba ọ̀rá ṣeyọrí ṣe lórí rẹ̀?
Olóòtú, mo ti sọ ṣáájú wípé àwọn tí ìjọba bá ní lọ́kàn láti bá jẹ́, àwọn tí ìjọba bá ní lọ́kàn wípé àkókò ti tó níjọba máa mú. Nígbà tí Nnamdi Kanu fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣebí ìjọba wà ń bẹ̀ nígbà tó ń lọ, ṣùgbọ́n nígbà tó tásìkò tán fẹ́ gbé padà, ìyẹn ni wípé a máa ń sọ gbogbo ìgbà, after God is government.
Torí amúnimọ́dá ní ń pèjọba.
Bẹ́ẹ̀ ni, òun ló ṣe jẹ́ wípé nǹkan tá ń ṣe fún Nnamdi Kanu, ó ti ṣẹlẹ̀ nígbà kan. Gbogbo àná rántí ẹnìkan tá ń pè ní Umaru Dikko. Mo wà kékeré nígbà táwọn òbí wa tá ń sọ ìtàn yẹn, tán pàtà yẹn fún wa wípé wọ́n gbé sínú páálí. Ìyẹn wípé kò sí nǹkan tí ìjọba ò lè ṣe. Tí ìjọba bá sọ lẹ́ni wípé wọ́n ti ní political will, wọ́n ti ní èròǹgbà, ìgboyà láti dojúkọ ìwà ìjẹbánu, láàárín oṣù 6, lára àwọn tó ti jẹ àjẹbánu ló mọ fúnra wọn wá jẹ́wọ́ fún ìjọba wípé ah, àti mọ ibi tẹ́ ń lọ. Ṣùgbọ́n tí ìjọba ò bá ṣetán, ìjọba ò tí ì ṣetán náà ni.
Ó dáa.
Ibi ìjẹ́ kí n béèrè báyìí pé àwọn èèyàn fẹ́ wọ́n ní gbogbo pé a sọ pé wọ́n gbé ẹnìkan, wọ́n gbé ẹnìkan. Ẹ hàn pé ní orílẹ̀-èdè tí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òkè òkun, wọ́n ní tó bá yẹ pé bóyá ààrẹ wọn ló ṣẹ̀, ẹ̀wọ̀n táàrẹ̀ ó lọ, òun náà ni aráàlú tó bá ṣẹ̀ ẹ̀ tí ó lọ. Lórílẹ̀-èdè Nàìjíríà, kí ló fi jẹ́ pé ó yàtọ̀? Lórílẹ̀-èdè yàtọ̀ kó tó yẹ pé tán bá mú yàn, bó dípé bí ó fẹ́ lọ ilé ẹ̀wọ̀n, ó fẹ́ lọ sí bí ó ti wà lẹ́wọ̀n gan, tó wá fẹ́ lọ ilé ẹjọ́, bí ó ní pé wọ́n ní pé kó padà wá ilé ẹjọ́, ńṣe ló máa dàbí ẹni tó ń bọ̀ láti ìlú òyìnbó tí ara ẹ̀. Kí ló dé tí yẹ pé ó fi máa ń rí bẹ́ẹ̀ fún àwọn tí ó wà ní
tó jẹ́ pé tí òfin bá mú gbajúmọ̀, gbogbo aráàlú mọ̀ pé gbajúmọ̀ rèé, gbajúmọ̀ ní ń bọ̀ yìí o.
Ṣùgbọ́n ẹ sọ pé
Ṣùgbọ́n tó bá yẹ pé tálákà ni, wọ́n mú bí ìmú ẹran nu kéèjì ni.
Ẹ ṣe, olóòtú. Ẹ jẹ́ ká mú láti ìsàlẹ̀, ká wo àwọn kùlẹ̀kùlẹ̀ ìṣòro tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tán bá fẹ́ yan alákòóso ọ̀gá ọlọ́pàá, tán bá fẹ́ yan alákòóso ọ̀gá EFCC, tán bá fẹ́ yan alákòóso ICPC, ṣó ti yé yín? Ẹ rí i wípé èmi àti yín àní kankan ṣe sí i, àá kàn gbọ́ wípé ẹni tó wà ń bẹ̀, ọjọ́ orí ti gbé àbí oyè ọdún tó ṣiṣẹ́, ó ti lọ fún retirement. Ṣùgbọ́n kó tó di pé ẹlòmíì máa retire gẹ́gẹ́ bí Inspector General of Police àti EFCC, àwọn kan wà, wọ́n á ti jòkó lẹ̀, ìwọ ló kàn, ìlú báyìí ló kàn, wọ́n á ti máa sáré kiri ní Aso Rock: "Mr President, ṣe mọ̀ pé ẹni tó ṣe é kẹ́yìn òun ni ọ̀gágun báyìí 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 báyìí, ìlú báyìí báyìí ló ti wá, ẹja tún mú ìlú báyìí," nítorí pé wọ́n ní nǹkan kan lọ́kàn tán fẹ́ jẹ gẹ́gẹ́ bí èrè. Lẹ́yìn náà, ẹ wá rí i pé mo ti sọ ṣáájú wípé ẹni tó bá gbélù gángan dání ló máa ń darí ohun tó ń jáde láti inú gángan. Ìgbà tẹ́ bá wá ní ọ̀gá ọlọ́pàá tó jẹ́ ọ̀rẹ́ sí yín, ọjọ́ tán bá wá sọ wípé wọ́n fẹ́ wá mú yín, kó tó di pé ìjọba máa débẹ̀, ẹ ti mọ̀ wípé wọ́n ń bọ̀ lọ́jọ́ yẹn, òun lá sọ fún yín pé báyìí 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 lẹ́ ṣe máa ṣe. Ìyẹn ìkan. Èkejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọn ò ní àkóyawọ́. Àkóyawọ́ lọ́nà wípé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́.
Nígbà míì tẹ́ bá rí ọlọ́pàá, tẹ́ bá fẹjọ́ sùn ọlọ́pàá wípé ọ̀gá ọlọ́pàá, ẹni báyìí báyìí ṣe nǹkan báyìí báyìí, ọlọ́pàá máa sọ fún mi pé ẹ jẹ́ sáfẹ̀mí yín, ẹ jẹ́ fẹsẹ̀fẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ìlú òyìnbó, tọ́lọ́pàá yẹn ò bá lè borí ọ̀daràn yẹn, á pe ẹ̀yìn pé ẹ má bọ̀ o, I need backup. Ìyẹn ni mo ṣe sọ ṣáájú wípé institution Nigeria is so weak.
Mo ṣe o.
Is so weak to an extent that ẹni tó jẹ́ wípé ọ̀daràn lágbègbè, a thug in that particular community can run down a police station. Tó jẹ́ wípé agbègbè ibi tá a wà yìí, ààrẹ nìkan tó jẹ́ pé gbogbo ìlú ló mọ̀ wípé ó máa ń jẹ́wúrẹ́ gbé ni. Ọjọ́ tó kọ́ ilé ìsùn sí tán pè ní hòtẹ́ẹ̀l, àìmọye ọlọ́pàá náà sọ pé ó wà ń bẹ̀ tán wá bá ṣe. Ẹ̀yin ẹ wò ó bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká wò ó sọ̀tún, ẹ jẹ́ ká wò ó sósì. Bẹ́ẹ̀ ni institution Nigeria ṣe rí until we develop our institution.
Ẹ̀bi ta wá ni? Ẹ̀bi ta ni? Ṣé ẹ̀bi àwọn aráàlú ni àbí ẹ̀bi àwọn tó wà lákòóso?
Ah, ará ìlú kápá kan.
Lọ́nà wo?
Àwọn tó wà ní ìṣàkóso kápá kan. Ẹ jẹ́ á wo ètò ìdìbò alábẹ́nú tó kọjá lọ lẹ́yìn ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹgbẹ́ tí mo wà, wọ́n ní ká yan delegate láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ẹni márùn-ún márùn-ún márùn-ún. Ìgbà tán fẹ́ kọ gẹ́gẹ́ bí ibi tí mo wà, wọ́n pè mí wípé a fẹ́ kọ orúkọ ẹni márùn-ún. Mo ní tá bá fẹ́ kọ orúkọ, ẹ kọ orúkọ retired principal ẹnìkan, ẹ kọ orúkọ serving principal tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ kọ orúkọ hairdresser kan, ẹ kọ orúkọ driver kan. Mo sọ fún wọn má ṣe máa kọ́ ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́ àti ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́, ẹ kọ orúkọ wọn. Ìyẹn ni wípé bá a ṣe fojú wo àwọn tó ń bọ̀ láti wá gbé àpótí, wọ́n á mọ̀ wípé ẹni báyìí ló yẹ kó lọ, ẹni báyìí ló yẹ kó lọ. Nígbà tá a kọ orúkọ tán, tá a fi orúkọ ránṣẹ́ sí olú ìlú wa lákùrẹ́, àwọn kan yẹ́yìn, wọ́n lọ yí gbogbo orúkọ padà. Ara ibi tá a ti máa níṣòro nìyẹn. Ẹni tá a bá wá gbé kalẹ̀ lọ́jọ́ iwájú á jẹ́ ẹni tó jẹ́ wípé ẹni tó nífẹ̀ẹ́ wọn àbí ẹni tó jẹ́ èèyàn wọn. Ìyẹn ni wípé tẹ́ni náà bá débẹ̀, bá ṣe ń bá lọ la ṣe máa máa bá lọ.
Kábíyèsí.
Ọjọ́ tá a bá ti ń dìbò làwọn èèyàn á bọ́ sórí pápá tán bẹ̀rẹ̀ sí máa gbá bọ́ọ̀lù. Most of the lawyers and the banker, ọjọ́ yìí náà máa wà nílé táwọn máa wo DSTV. Ìyẹn ni wípé ẹni tó yẹ ká yàn á níyàn, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Nígbà tí ẹni tí ò bá mẹ̀tọ́, tí ò mẹ̀tọ́, tí ò mọ nǹkan tára ìlú ńlá kọjá, tó bá wà wà nípò, ẹjọ́ olóòtú, báwo ló ṣe fẹ́ mọ̀ àti tán ìṣòro wa?
Ó dáa, ẹ jẹ́ n béèrè báyìí torí wọ́n ti ń ṣáájú sí mi lókè lọ́hùn pé àkókò wa ti fẹ́ máa lọ. Wọ́n ní kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀‐èdè yìí ó ń yáwó ni. Ó níye gbèsè tí Nàìjíríà ti jẹ báyìí sílẹ̀. Wọ́n sì ní kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò sí o.
Pé kò sówó, kò sówó ni wọ́n ń sọ. Wọ́n ń kówó jẹ. Iná ẹ̀lẹ́ńtíríkì Àní iná ẹ̀lẹ́ńtíríkì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kò sí. Àwọn ọmọléèwé wọ́n wà ní-
Ojú ọ̀nà àní lórílẹ̀‐èdè Nàìjíríà. ASUU, àwọn ọmọléèwé jókòó sínú ilé. Ètò ìlera orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn olórí wa, ìlú òyìnbó náà ti lọ ń tọ́jú ara wọn. Lórí ààrẹ fúnra rẹ̀, ìlú òyìnbó ló ti lọ ń gbà tọ́jú ara rẹ̀. Wọ́n sì ní kò sówó, a sì ń yá owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé owó tó ń kó jẹ yìí, ṣé owó tí wọ́n ń yá náà tó ń kó jẹ ni, àbí owó wa lórílẹ̀‐èdè, àbá lówó lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí wọ́n ní kò sówó, à ń yáwó, wọ́n sì tún kó owó jẹ. Ṣé owó wa ni wọ́n ń kó jẹ ni, àbí owó tá ń yá náà ń kó jẹ?
Ẹ ṣe olóòtú. Ní kúkúrú èdè, orílẹ̀-èdè tó bá ti wà tí ò bá fẹ́ ṣoríire, tó fẹ́ kí ọjọ́ ọ̀la òun kó burú, òun ní orílẹ̀-èdè tó jẹ́ wípé tó bá ti ń gba kùdìẹ̀kudiẹ nípa ètò ẹ̀kọ́ wọn, ká máa ní special center, exam malpractices, kí lecturer máa fúnyàn ní mark torí pé ó jẹ́ girlfriend lecturer. Ọ̀nà kan nìyẹn. Orílẹ̀-èdè tó jẹ́ wípé jíjẹ jíjẹ nìkan náà mọ̀, tí ò sí production, ìyẹn ni pé orílẹ̀-èdè tí ò bá ṣiṣẹ́, gbogbo yín jòkó sórí Instagram, TikTok, Facebook.
Twitter.
Ẹ mọye ọmọ Nàìjíríà tó jẹ́ ọ̀dọ́ tó jókòó sórí Twitter èdè, táwọn máa sọ wípé, "Sweetie, where are you?" Tí gbogbo wọn bá wọnú oko lọ lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 3, àgbàdo tán bá fi sílẹ̀, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí i.
Nígbà tí èyàn bá gbé àgbàdo tí ẹranko tún débẹ̀, àmàlù tó tún jẹ àgbàdo ń kọ́ abẹ́ ní gbogbo ilé tó ń ṣẹlẹ̀ lójú wa yìí, èyí ò tún kọ́.
Olóòtú, òun náà ni wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, Ṣe mọ̀ pé mo ti ń sọ ní ẹyọ kan, èjì, ìkẹta, a sì ń sọ tàwọn ọmọ ìlú, bẹ́ẹ̀ la ṣe máa sọ tàwọn ìjọba. Ìyẹn ni wípé orílẹ̀-èdè tó wà tó jẹ́ wípé kò ní iṣẹ́ kan pàtó tá a mọ̀ fún. Ṣé petrol là ń produce ní Nàìjíríà ni? Ṣé wheat ni? Ṣé cassava ni?
Wọ́n ní ìta yín gan pé ìlú òyìnbó náà ti ń kó wá.
Ìlú òyìnbó náà ti ń kó wá. Ẹ rí wípé ogun láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine, ó ti affect bread ní Nàìjíríà, because majority of our wheat, ìlú Ukraine náà ti ń kó wá. Adẹ̀dínlẹ̀ tó pọ̀, ṣùgbọ́n tí wọ́n lè ti tẹ́ wọn máa rí ni wípé wọ́n fẹ́ ṣe estate, wọ́n fẹ́ kọ́ kínní. Kò séyàn state government kan tó sọ wípé òun fẹ́ mú 200 acres of land for production. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ jẹ́ ká wò ó, ṣé oúnjẹ táwọn ọmọ iléèwé máa ń jẹ ni? Oúnjẹ kó má bàa di ìpolówó. Àwọn oúnjẹ kan wà tó jẹ́ wípé wọ́n ń jẹ ń sìn, tó jẹ́ wípé ẹ̀ẹ́kàn sáré sọ sínú omi gbóná, láàrin ìṣẹ́jú 3 ó ti jiná. Àwọn irú oúnjẹ yẹn, àgbàdo náà fi ń ṣe é. Kó wá di wípé gbogbo èèyàn wá ń gbin àgbàdo, ẹ mọ̀ wípé production wa máa increase. Ìyẹn ni wípé owó tá a máa ń ṣẹ́ nílùú òyìnbó tó ń jẹ́ dollars, a nílò ẹ̀ mọ́. Kàkà bẹ́ẹ̀, a máa jẹ nǹkan tá à ń ṣe. Àwọn tó bá yẹ ká ṣẹ́ bíi dọ́là 10, bíi 3 la máa ṣẹ́. Náírà wa máa ṣe kí ni o, a máa lágbára díẹ̀ díẹ̀ ní orílẹ̀-èdè wa fi lè tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé gbogbo wa, kò séèyàn tó fẹ́ ṣiṣẹ́, aṣáfẹ́ lówó ni, òun ní orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí bó ṣe rí.
Owó tí wọ́n ń kó jẹ yìí, ìjọba ní kò sówó Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ìjọba wa, wọ́n ní gbogbo ìgbà náà ń sọ pé kò sówó. Wọ́n lọ ń yọ owó látòkè òkun. Àwọn kan sì ń kó owó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé owó tó ń yá wá látòkè òkun náà ń kó jẹ ni, àbá lówó àbówó wa ni wọ́n ń kó jẹ?
Ẹ ṣe, olótùn. Pé kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà, irọ́ pátá ni. Nípa àwọn owó tá sọ pé wọ́n ń kówó jẹ, gbogbo àwọn tó fẹ́ di governors, minister, president, members of assembly or senator, kí ló dé tán fi ń lọ bẹ̀? Ẹni tó ní iléeṣẹ́ yìí sọ̀rọ̀ ńgbà kan wípé gbogbo yín ń sọ wípé kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà, kí nìdí tó jẹ́ wípé ẹ máa ń ra fọ́ọ̀mù 100 million, tẹ́ fi ń ra fọ́ọ̀mù 40 million? Ẹ ṣe fi orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn nígbà tẹ́ sọ pé kò sówó? Olóòtú, irọ́ pátápátá, irọ́ funfun ni wípé kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó ń bẹ. Ìlú tí èèyàn ti lè lówó jù lágbàáyé òun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Ìyẹn ni pé tẹ́ bá wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ níjọba máa yọ owó orí yín. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, lẹ máa sọ fún ìjọba wípé iye tí mo ní leléyìí, ẹ gbà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Amẹ́ríkà, wọ́n á yọ later, wọ́n lè sọ pé ilé ìta yọ ti pọ̀ ju, tún gba lára ẹ̀ padà, wọ́n á ti yọ. Ìyẹn ní pé orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú kan tó jẹ́ wípé ìlú tí ènìyàn ti lè ṣoríire jù. Owó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé nípa ti epo ni? Ṣé iṣu ni ká máa kó lọ ìlú òyìnbó ni? Àbí ẹ̀gẹ́ ni? Kí ló wà lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé kì í ṣòwò?
Nígbà tówó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ìrètí tó lọ fi ń yáwó tí Nàìjíríà ti wá dò ní gbèsè?
Ẹ ṣe, olóòtú. Ṣe mọ̀ wípé
Ṣé owó tí àwọn tó ń kówó jẹ láṣẹ ló ń tún yáwó ni tí Nàìjíríà fi wá do ní gbèsè báyìí? Wọ́n ní gbèsè tó wà lọ́rùn Nàìjíríà báyìí pé àbí àrọ́mọdọ́mọ wa lè san tán ni.
Tọ́lọ́run bá ti fẹ́ fìyà jẹ orílẹ̀-èdè, á fún wọn ní adarí tó jẹ́ pé kò mètò. Ẹ jẹ́ ká lo àpẹẹrẹ tó ń bẹ nínú Bíbélì. Nígbà tí ìyàn mú lórílẹ̀-èdè Egypt, kábíyèsí wò títí, kí lòun lè ṣe? Ó pe ẹni tó jẹ́ pé ó lè túmọ̀ àlá. Nìyẹn bá sọ pé, "Kábíyèsí, lọ́dún 7, nǹkan máa pọ̀ o." Ìyẹn wá sọ pé, "Kí la máa ṣe?" Ó ní lẹ́yìn ọdún 7 nǹkan ò ní pọ̀. Wọ́n ní, "Kí la máa ṣe?" Ìgbà àkọ́kọ́ tán build nǹkan tán pè ní silo, ibi tá máa ń kó oúnjẹ pamọ́ sí. Orílẹ̀-èdè Nàìjíríà, dárúkọ ìlú tó ní silo, sophisticated one, ibi tá a lè kó àwọn èrè sí, ẹ̀gẹ́, àgbàdo. Níbo la ti ní lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ wá sọ wípé kò sówó lórílẹ̀-èdè Nàìjíríà. The only thing tá a nílò lórílẹ̀-èdè Nàìjíríà òun ni management, alákòóso, ẹni tó lè ṣàkóso. Ibi tó yẹ ká fọ̀tún sí, ká fi sí. Ibi tó yẹ ká fòsì sí, ká fi sí. Bó jẹ́ iwájú ni, ká fi sí. Ṣùgbọ́n gbogbo àwọn tá a ní, àwọn tó jẹ́ wípé Dubai ni ní gbogbo ìgbà, Amẹ́ríkà ni, Caribbean ni, àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n mọ̀ nìyẹn, ká máa create àwọn offices fún àwọn families wọn. Nǹkan tán mọ̀ nìyẹn. Ọjọ́ tá a bá ti lè ní adarí, àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Olóòtú, mo máa ń sọ ní gbogbo ìgbà, àti kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa kó gbà wá ní ọdún 2, tó jẹ́ wípé lẹ́yìn ọdún 2 gbogbo ara máa rẹ́rìn-ín.
Ẹ ṣeun, àlejò ojú òní tì yín.
Àmbá mi Elédùmarè.
Ìbéèrè kan péré ló kù tí n ó béèrè ká tó máa kángára wa kó lórí ètò yìí. Ọmọdúnládé.
Ọba JP.
Àlejò wa, pẹ̀lú gbogbo ohun tá à ń fojú wa rí lólẹ̀dẹ̀ Nàìjíríà, pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ṣé ìrètí ṣì wà Lórílẹ̀‐èdè Nàìjíríà pé Nàìjíríà yóò ṣe dáa báyìí, ṣé ìrètí wà pẹ̀lú bí gbogbo nǹkan ti ń lọ yìí?
Ẹ ṣe lótú. Ìbéèrè yín yẹn, ó gbà kéèyàn ronú kó tó. Ìyẹn ni wípé ẹni eégún bá ń lé kó máa rọ́jú.
O.
Bó ṣe ń rẹ ara ayé, bẹ́ẹ̀ ni kí ni o?
Ó rẹ ara ọ̀run.
Ó ń rẹ ara ọ̀run. Àwọn amòòkùnṣìkà, àwọn àmọ̀rí ìbáàkú, tẹ́tẹ́tẹ́tẹ́ dẹ́múdẹ́mú mo yó, èmi ò mà bébí ń pọmọ ẹlòmíì. Àwọn aríjẹ́ǹdì màdàrú, àwọn tó bá yẹ ó tán kó tán, àwọn tí ọ̀la ò bá lè da kó má da, kó ṣáà ti da fẹ́mi. Bó ṣe ń rẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ló ń rẹ̀ wọ́n lóòótọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tí mo nílò láti sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo wa ká fọkàn sí wípé kò sí bó ṣe lè rìn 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 tó nínú òkùnkùn, bílẹ̀ jìn, ìmọ́lẹ̀ ń bọ̀. Àdúrà kan péré tèmi ń gbà ní wípé nígbà tí oríire Nàìjíríà bá dé, èmi àti yín, kó má jẹ́ pé ìsà òkú la máa wà.
Àmín àṣẹ Èdùmàrè.
Ká jọ wà láyé.
Àmín àṣẹ Èdùmàrè.
Ó máa dé. Amẹ́ríkà ti la tiwọn kọjá.
Ẹ o.
Great Britain ti la tiwọn kọjá. Àwọn Germans, wọ́n ti la tiwọn kọjá. Nàìjíríà ń la tiẹ̀ kọjá. Agbòmìnira ṣó sì pọ́gọ́rùn-ún ọdún ni. Ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní wípé ìgbà tí ayọ̀ orílẹ̀-èdè yìí bá máa dé, olótú, èmi àti yín ká jọ wà láyé. Ká jọ wà láyé.
Àmín àṣẹ Èdùmàrè.
Ìrètí ń bẹ.
Àmín, ìrètí sì wà.
Ó wà.
Ọ̀dà ọmọ Ọdúnládé, wọ́n ní ìrètí sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìrètí ń bẹ.
Ẹ wo, ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ẹ já máa ṣe omi mu níbi tí adé ká lè kọjá sí abala bòmíì mọ́ di pé a máa dá yín lágara. Àlejò wa, amòfin Matthew Maruf Bada nínú ẹ̀ lẹ́tí ń gbóhùn lẹ́nu wọn láti nǹkan. Àlejò wa kò láti nǹkan o.
Ẹ ṣé olótú.
A tún retí yín lórí ètò yìí ń bò bá yá o, torí ìrìn àjò yà wọ́n pé tàjòdè ní ká máa pè yín báyìí.
Ẹ ṣé olótú, ẹ ṣé olótú.
Ṣé ká sì mọ̀ fọkànbalẹ̀ pé ẹ̀ tún jẹ́ wa lórí ètò yìí?
Bógo ṣe ń jẹ́ tọlọ́run, iṣẹ́ wa ni.
Ẹ ṣeun.
Ojúṣe wa ni.
Ẹ ṣé.
Kórílẹ̀-èdè Nàìjíríà bá lè dáa.
Àmín, ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn ìlú. Ó dáa, à ń lọ náà, à ń bọ̀, à ń padà bọ̀ wá nígbà tí a kàn lu abala bòmíì lórí ètò yìí.